Lásìkò tó ń ṣe àlàyé èrèdí tí wọ́n fi gbé ètò náà kalẹ̀, Olówu ti ìlú Òwu, Ọba Sàká Adélọ́lá Mátẹ̀mílọ́lá ṣàlàyé pé bí àwọn oníṣòwò yìí ṣe ń yan àgbàdo àti sun bọ̀ọ̀lì ní ìta gbangba lọ́nà tí kò fi bẹ́ẹ̀ wúni lórí tó ni ó mú òun gbé ètò náà kalẹ̀ láti pèsè ọ̀nà ọ̀tun mìíràn sóde tí wọn yóò tún máa ṣe ètò náà àti pàápàá fún wọn ní agbòòrùn ńlá eléyìí tí yóò pèsè ìbòrí fún àwọn oníṣòwò náà àti àwọn oníbàárà wọn. Nígbà tí ó ń gbé àwọn ohun èlò yìí lé àwọn tí wọ́n jẹ àǹfààní náà lọ́wọ́ ní ààfin Olówu tó wà ní Òkè Àgọ́ Òwu, ọba aláyé yìí wòye pé ètò tuntun yìí ni yóò mú kí àwọn ọlọ́jà yìí ní oníbàárà sí i, bẹ́ẹ̀ sì ni yóò tún mú kí òwò náà túbọ̀ rọrùn fún wọn.
Nígbà táwọn èèyàn bá rí pé àdògán ìgbàlódé lẹ̀ ń lò, kò ṣe pé wọ́n ń fọwọ́ yí àwọn ìgbàdo yín lórí iná tàbí wọ́n ń fọwọ́ yí bọ́ọ̀lì lórí àdògán ńbẹ̀, á lè wun àwọn míì tó jẹ́ pé wọn ò fẹ́ máa bá yín nájà tẹ́lẹ̀ pé káwọn náà máa gbé, "Ah, ẹ bá ń ra bọ̀ọ̀lì wá lọ́dọ̀ ìyá lágbájá."
Ẹni tí ó ṣe agbátẹrù ètò yìí ṣàlàyé pé wọ́n ti tún fún àwọn tó jẹ àǹfààní yìí ní àṣẹ wípé kí àwọn náà kọ́ ó kéré tán ẹlòmíràn ní ìlànà yìí, nígbà tí ààfin yóò pèsè ohun ìwúrí fún àwọn tí wọ́n kọ́ àti àwọn tí ó ń kọ́ni náà.
Àwọn ọmọkùnrin tó ń kọ́ṣẹ́, a ní nǹkan tá a fẹ́ ṣe fún wọn. Àwọn obìnrin, a ti sọ fún pé wọ́n láti train èèyàn kan. Fún ẹni tó bá ti train, a máa fún ọmọ tó bá train ní gbogbo lè.
Àwọn tí wọ́n jẹ àǹfààní ètò yìí ní inú wọn dùn jọjọ tí wọ́n sì tẹnubọ àdúrà fún orí adé.
Bó ṣe ṣe fún wa báyìí, tá a bá ti sún tán bí yìí, a máa fi síwájú ń bẹ̀ yẹn. Ẹni tó bá máa rà, ó máa tọ́ka sí ní tó fẹ́ lọ́ọ̀kan ni.
Kábíyèsí, wọ́n ṣe àrà fún wa, wọ́n dára fún wa, wọ́n dára rere fún wa.
Kò sí umbrella ni ò ń jẹ́ kí n máa tajà lọ́sàn-án, ló fi máa ń jẹ́ pé alẹ́ ni mo máa ń dín dùndún àtàkàrà mi. Àmọ́ ní ìsìn tí wọ́n ti fún mi ní umbrella yìí, ní àti ọ̀sán ni mo ti máa bẹ̀rẹ̀ láti máa ta ọjà mi.
Olówu tìlú Òwu, Ọba Adélọ́lá Mátẹ̀mílọ́lá ṣàlàyé pé ètò yìí ni a ó tún gbé lọ sọ́dọ̀ àwọn tó kù ní àwùjọ, pàápàá àwọn ọ̀dọ́. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.